والبصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tù làbálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáàjìyàn lọ́bẹ̀ o. Ètò Kọ́dìrì Àmúsà tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ pé ẹ tún káàbọ̀, ẹ kú àmójúbà wa padà. Ilé agodo QH Radio Studio, ibẹ̀ náà la wà tí a tún ti ń kí pé ẹ kú dédé àsìkò yìí. A sọ fún yín lẹ́ẹ̀kan, a ní pé a tún padà bọ̀. Lójú ẹlòmíì, ó máa ń pẹ́ bíi pé á ìgbà wo náà tó máa wá pọ́ tó padà dé sórí ètò báyìí o.
A tún ti dé náà nù.
A máa tún ti dé ní.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan ò kí ń pẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ní nǹkan tá a gbé wá. Lẹ́yìn ìgbà tí a bá polówó ọjà tán, ìṣẹ́jú kan péré ní la fi máa polówó ọjà. Ṣé tá a bá ti wá polówó ọjà tán, á wà bọ́ sínú àgbàmì ètò. Gbogbo ilẹ̀ mọ́ àáfàá Bíbù Sheikh Labib Lágbàjì tí wọ́n ní wọ́n lọ bá Naira Marley àti Sam Larry lé pẹpẹ tá a fẹ́ tú, tàbí ká sọ pé apá ibi tá à ń lọ, ọ̀nà ibi tá à ń lọ, òun láti júwe fún yín yẹn o. Kí oníkálukú náà, ẹ jẹ́ kí a jọ pa ọgbọ́n àti ìmọ̀ àtòyé, ẹ jẹ́ a jọ papọ̀. Ibi tá a fẹ́ lo ọgbọ́n àti ìmọ̀ tọ̀tẹ̀ yìí sí òun nìyẹn o. Sheikh Labib Lágbàjì tí wọ́n jẹ́ gbajúgbajà àfáà nílùú Ìlọrin, tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí Naira Marley àti Sam Larry, àwọn ọ̀rọ̀ tó jáde ń bẹ̀, ó láwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn èèyàn jù fún wa, tá a dẹ̀ ti rò pé bọ́ ṣe jù yẹn náà, àwa náà látún tún jù padà sọ́dọ̀ ẹ̀yin tẹ́ tó jẹ́ fáǹsì wa. So àtẹ̀yìn àtàwa la máa wá jọ sọ. Ṣe mọ̀ pé bí aṣèjọ máa ń sọ náà nìyẹn, níta bá dẹ̀jọ wò, ṣe mọ̀ pé ó máa ń gún ni, gígùn ló máa ń gún. Ibi tá à ń lọ àtàwọn nǹkan tá a fẹ́ ṣàlàyé orí ọ̀rọ̀ Sheikh Labib àti Naira Marley àti Sam Larry, ọ̀rọ̀ yẹn padà kan wù mí lọ́wọ́ ìsàlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣùgbọ́n kó tó di pé a lọ rárá, ẹ má jẹ́ ká gbàgbé ìkan lára iléeṣẹ́ tó jẹ́ pé kókó ni wọ́n jẹ́ o, official sponsor dè ni wọ́n jẹ́ níléeṣẹ́ QH Radio. Òun náà níléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn o. Gbogbo ìgbà aládẹ̀ fi ń sọ̀rọ̀ wọn wípé àwọn product wọn dáa gan, pàápàá jùlọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbààwẹ̀. Wọ́n ní discount ti wà ní àwẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ gbààwẹ̀ náà, discount ti wà náà lásìkò àwẹ̀ yìí. Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ wo inú àgọ́ ara yín dáadáa. Kí ni problem tẹ́ rò pé bóyá ó wà bẹ́ẹ̀? Kí ni nǹkan tẹ́ rò pé ó ń ṣe yín nínú ara tẹ́ rò pé bóyá ó lè fẹ́ máa yọ yín lẹ́nu? Iléeṣẹ́ OEA Apps, wọ́n ní ká sọ fún yín wípé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀, látàrí wípé gbogbo tó bá jẹ mọ́ ìṣòro tó bá ń dùn yín lọ́kàn, gbogbo àwọn nǹkan tẹ́ bá rí pé ó dàbí àìsàn tàbí àrùn, ó lè ti pẹ́ lára yín, ó dẹ̀ lè ṣe bẹ̀rẹ̀. Gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA Apps, ẹ̀yẹn lọ́ máa rà kẹ́ máa lò ó. Èmi ò mọ irú àìsàn tó ń ṣe yín lára o, mi ì dẹ̀ mọ irú àrùn tó ń ṣe yín, but ẹ kàn gbìyànjú kẹ́ ẹ lọ ra àwọn product tó ń jáde. Ó lè jẹ́ pé ìtọ̀ ṣúgà ni, ó lè jẹ́ high blood pressure ni, ó lè jẹ́ inú egungun ní nǹkan tí ń ṣe yín ni, ó lè jẹ́ inú ara yín gangan ni. Gbogbo tó bá ti dàbí àìsàn tàbí àrùn, solution ni pé àwọn product OEA, ẹ máa ra o, ẹ.
Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ láti iléeṣẹ́ OEA. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, àwọn gangan náà máa gbé o: +34 603 840 850. Iléeṣẹ́ wọn tó jẹ́ head office wọn gangan, Ìjẹ̀bú Òde ló wà, ṣùgbọ́n Spain pẹ̀lú UK ní àwọn branches wọn wà. Ẹni tó wà ní iléeṣẹ́, nọ́mbà kan tẹ́ fi lè get wọn náà nìyẹn: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀ kí àwọn aráalé Kí a bọ́ sínú agbami ètò.
Ẹ jẹ́ ká máa kí wa o. Bẹ́ẹ̀ ni, a tún ti kí wa pé a tún tún padà dé bí a ṣe sọ pà ń padà bọ̀. Àwa dúpẹ́ pé dáadáa la bá yín, dáadáa lánàá lànà wa wá kí láti ilé agodo pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ kálẹ̀ gbogbo etí tó gbà pátápátá, pàápàá jùlọ gbogbo kí ojú odò family. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbẹmọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ayé Canadian.
Àwa nù.
Tó gbogbo èèyàn ló ti rí fídíò kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níbi tí àáfàá kan nílùú Ìlọrin, Sheikh Labib Lagbaji, tí bàbá yìí ti lọ yọjú sí Naira Marley àti Sam Larry. Ṣé ẹ mọ̀ pé kò sí bí nǹkan ṣe lè dáa tó nílé ayé, bí àwọn kan bá ṣe ń gbé káàkiri pé ó dáa, Bẹ́ẹ̀ làwọn kan á máa sọ pé kò dáa.
Ó dáa bẹ́ẹ̀.
Sheikh Labib Lagbaji wọnú ilé lọ, wọ́n lọ wọlé tọ̀ Naira Marley àti Sam Larry. Nínú àlàyé tí Sheikh ṣe fáwọn èèyàn, wọ́n láwọn gangan àwọn ti mí ní Naira Marley àti Sam Larry sínú ọkàn àwọn pé èèyàn burúkú ni wọ́n, káwọn tó rí wọn sójú látìgbà tí ọ̀rọ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀. Wọ́n nítorí pé àwọn nífẹ̀ẹ́ Mohbad dáadáa, kódà wọ́n làwọn máa ń kọrin Mohbad. Wọ́n láwọn ò torí pé à ń kọ́ ọmọ ń kéwú, àwọn máa ń kọrin Mohbad ń tàwọn o. Wọ́n wá ní àwọn ti gbé ọ̀rọ̀ Naira Marley àti Sam Larry ṣọ̀kan, àwọn dẹ̀ ti ń fi ojú ọ̀tá wò wọ́n. Wọ́n ní ṣùgbọ́n ṣàdédé tí Ọlọ́run wá ní kí ọ̀rọ̀ dá àwọn papọ̀ yìí, ìgbà táwọn súnmọ́ Naira Marley àti Sam Larry, Sheikh Labib Lagbaji ní ìgbà yẹn làwọn tó rí i pé Naira Marley àti Sam Larry ò mọ nǹkan kan lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní da ìbéèrè oríṣiríṣi bo Sheikh pé, à Sheikh, irú ọ̀rọ̀ wo lẹ wá ń sọ yìí? Báwo lẹ ṣe mọ̀ pé wọn mọ̀ ń pa ẹ̀? Sheikh Labib Lagbaji ní àgbà àfáà làwọn, wọn làwọn ò dẹ̀ ní parọ́. Wọ́n ní Naira Marley àti Sam Larry, wọ́n ló ní àwọn ìpè ńláńlá kan tí wọ́n gbéra wọn ṣẹ́ pé tán bá mọ̀ nípa irú nǹkan báyìí, àwọn nǹkan aburú báyìí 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 báyìí. Wọ́n ní èyí Sam Larry tiẹ̀ béèrè débi wípé, Sheikh, ṣé kò sí nǹkan kan nù Kùránì tó lè pa ẹni tó tiẹ̀ pa Mohbad náà ni? Sheikh ní Naira Marley wàá gba ọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀ pé ó wà náà, ó nípasẹ̀ Ọlọ́run gan-an kún fáyà kún nǹkan bẹ́ẹ̀ nù Kùránì. Wọ́n ní Sam Larry wàá ní, Sheikh, ẹ bá wa sa kínní yẹ kó ń tọ̀ ń kú dẹ̀ ní.
Ìyẹn lẹ́nu Sam Larry.
Ìyẹn Sam Larry náà ló sọ bẹ́ẹ̀. Sheikh ní àwọn ò ní parọ́ ń tàwọn o. Wọ́n ní táwọn ò bá sọ òótọ́ ọ̀rọ̀ fún Naira Marley àti Sam Larry, wọ́n lọ́lọ́ wọn á bí àwọn. Sheikh náà ṣe pé wọ́n dẹ̀ ní kó kálukú máa ṣàmì. Fídíò kan wá trend lọ lórí social media.
Àwọn èèyàn ní Naira Marley àti Sam Larry, wọ́n ní wọ́n ṣàmì dáadáa ní fídíò yẹn. Jọ́ kejì ni Sheikh tó ṣe wáàsí níbòmí. Sheikh wá ní Naira Marley àti Sam Larry ń ṣàmì o. Ó nígbà tó ń sọ pé ẹ ṣàmì náà ó, torí láàrin kan Sheikh sọ pé ẹ ṣàmì náà ó, Sheikh ní kò ṣe Naira Marley àti Sam Larry lòun bá wí, ọlọ́mọ kí òun àwọn tí ń gbọ́ wọn ti ń sùn lọ́dún fi ẹ ṣàmì.
Bọ̀ fídíò tí wọ́n cut.
Ibi Sam Larry àti Naira Marley ti jókòó láfà wá ní bóun ṣe ń ṣépè àbóun ṣàdúà, ó níbẹ̀ náà ṣe àmì àmì àmì. Ó nígbà àwọn èṣe tọ́ọ̀gì tí wọ́n á ṣe àmì o, ṣe Sheikh yẹn gan fọ́ ni. Ó ní sáwọn èèyàn retí kan ṣe àmì o, ó ní wọ́n ṣàmì ọ̀nà mẹ́yìn lòun bá wí. Sheikh Lábàjì, babalágbàjì, akẹ́tù wọn pè wọ́n bàbá oníláwà ní, ó lóun ti wọlé tọ̀wọ̀, òun dẹ̀ rí wọn tán. Ó ní tòun ò bá ní parọ́, ó lóun ò rápẹrẹ pé Naira Marley àti Sam Larry mọ̀ nípa ẹ̀ ikú Mohbad. Ó ní kò ní nǹkan kan ṣe. Sheikh Labib Lágbàjì ní ikú rẹ̀ ò tiẹ̀ jẹ́ mọ́dọ̀ àwọn Naira Marley, Sam Larry. Ṣùgbọ́n bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bí àwọn kan ṣe ń sọ pé nǹkan tí Sheikh sọ yẹn kó dáa, bẹ́ẹ̀ làwọn kan ní ọ̀rọ̀ burúkú ni Sheikh sọ, pé kò tiẹ̀ kí Sheikh lọ sọ́dọ̀ wọn rárá gan, pé kí ni Sheikh lọ ń ṣe lọ́dọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Sheikh dẹ̀ sọ pé kò sí ẹni táwọn ò lè lọ sọ́dọ̀ ẹ̀, kódà kéèyàn jẹ́ wéèrè, àwọn yà ṣe wáàsí fún ni ìpè, torí àwọn máa ń sọ̀rọ̀ láti fi jèrè ọkàn. Ṣùgbọ́n kókó tí wọ́n fẹ́ fàyọ ni pé wọ́n ní kú Mohbad, wọ́n ní kò wà látọ̀dọ̀ Naira Marley, Sam Larry. Wọ́n ní wọ́n ṣe àwọn ìpè kan tẹ́rù bá wọn, làwọn èèyàn bá tó ní báyọ̀ kàn ṣe pèpè lẹ́nu lásán ni. Bọ̀ Sheikh ní níta wọn gẹ́gẹ́ bí àgbà afá táwọn rí òun làwọn ti sọ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀ ìyẹn la ní pé ká tún mú wa ká discuss ẹ̀ lórí ètò, kí gbogbo àwọn ìyá wọn, bàbá wa, tó bá tó àsìkò tá a bá ṣojú òpó lẹ̀, kí àwọn náà lè bá wa dá sí i.
Ẹ ṣe, Alhaji. Ibi bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ń dá ẹjọ́ tó jẹ́ pé àwa gan a kì í wora wa ò ká tó dá ẹnì kejì ẹlẹ́ran wa lẹ́jọ́. A máa dá ẹjọ́ tá a máa ti gbàgbé pé ó yẹ ká bìrọ̀ wa pé ǹjẹ́ ẹjọ́ tí mò ń dá ẹnì yìí, ṣé mi gan yẹ, ṣé mo tọ́ láti dá ẹjọ́ tí mò ń dá ẹni báyìí báyìí lẹ́jọ́? Ìyí tó mú béèrè yìí wá ni wípé àwọn tí wọ́n ń condemn àbí tí wọ́n ń bẹnu àtẹ́lu Sheikh pé kí ló dé, kí náà lọ ṣe nílé àwọn Naira Marley àbí lọ́dọ̀ wọn. Naira Marley àti Sam Larry, èyí ẹlẹ́rara bíi tiwa náà ni wọ́n o. Ìjà ló dé àbí nǹkan ló ṣẹlẹ̀ tí àwọn apá kan fi ń fojú burúkú wò wọ́n, bẹ́ẹ̀ làwọn apá kan náà ń fi ojú rere wò wọ́n. So far so good tí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà tí wọ́n bá ti jáde sọ wípé Sam Larry àti Naira Marley ló pa Mohbad, kò yẹ ká fojú apànìyàn wò wọ́n. Mo mọ̀ pé tí mo ń sọ ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì, but opinion tèmi ni mo mú jáde. Kò yẹ ká fojú apààyàn wò níwọ̀n ìgbà tí àwọn ọlọ́pàá bá ti jáde láti sọ fún wa pé àwọn ni wọ́n pa Mohbad, níwọ̀n ìgbà tó jẹ́ pé a lè tọ́ka sí Wùmí wípé Wùmí ló pa Mohbad, àyàfi tí Ilé ẹjọ́ bá sọ wípé Wùmí ló pa Mohbad àbẹ́ni báyìí ló.
ilé ẹjọ́ bá sọ bẹ́ẹ̀. Ó lè jó òun, ó lè má jó òun, bọ̀ táwa ò lè sọ bẹ́ẹ̀ torí pé àwa ò kì í ṣe ilé ẹjọ́. Ok.
Tó bá tiẹ̀ jẹ́ wípé Sheikh Lágbàjìgò sọ wípé pẹ̀lú bí Naira Marley àti Sam Larry ṣe ṣépè gan wípé àwọn òbí àwọn lọ́wọ́ ọ̀nà kú ẹ̀, ẹ jẹ́ ká bi ara wa léèrè pẹ̀lú bí gbogbo ẹjọ́ tiẹ̀ ṣe ń lọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ọ̀rọ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀. Ká má ṣe gbàgbé pé nígbà tí ọ̀rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀, ohun tó kọ́kọ́ jáde ni wípé lẹ́nu Ṣẹpẹtẹ́rì, ohun tó kọ́kọ́ jáde ni wípé kí àwọn agbófinró wa kí wọ́n arrest Sam Larry àti Naira Marley nípa ikú Mohbad. Ọ̀rọ̀ yìí ló ń jà rìnrìn jáde tó fi jí pé wọ́n summon àwọn Naira Marley àti Sam Larry pé kí wọ́n wálé. Olófin di pé wọ́n wú òkú Mohbad láti bẹ̀rẹ̀ fresh case láti ṣẹjọ́. So pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí, ká má ṣe gbàgbé láti last year ọ̀rọ̀ yẹn ń já rìnrìn, ọ̀rọ̀ yẹn ń lọ to the extent that wọ́n shut down gbogbo Orin Mohbad, orin, sorry, orin Naira Marley, most of TV stations, MTV Base, most of TV stations, music stations lórí DSTV, gbogbo ni wọ́n shut down orin Naira Marley, Afro music, Sound City pátápátá. Nígbà tí incident yẹn ṣẹlẹ̀, gbogbo wọn shut down orin Naira Marley látàrí pé gbogbo ariwo rìnrìn tó ń jáde ni pé Naira Marley àti Sam Larry ló pa Mohbad. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń lọ, ọ̀rọ̀ yẹn ń lọ ń gbà yẹn. Meanwhile, nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ program gbà yẹn, mo mọ̀ kí mo wà lára àwọn tó sọ wípé ẹ má jẹ́ ká ti tọ́ka sí Naira Marley àti Sam Larry o, wípé torí ibi tọ́rọ̀ yìí ń lọ, time kan bọ̀ tó jẹ́ pé àní gbórúkọ Sam Larry àti Naira Marley mọ́.
Ọ̀tọ̀ ní nǹkan tá a tún máa gbọ́.
Máa gbọ́. Ṣé kò wá ṣẹlẹ̀ báyìí? Ó ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ bẹ́ mú ọ̀rọ̀ tèmi jáde tó lè yàtọ̀ sí ọ̀rọ̀ Sheikh Lágbàjì ni wípé Naira Marley, àtìgbà tí Mohbad ti kúrò ní ọ̀dọ̀ Naira Marley ni Mohbad ò ti ní ìsinmi. Ìyẹn ní mo látìgbà tí Mohbad ti kúrò ní record label Naira Marley ni Mohbad ò ti ní ìsinmi. Kí ló dé tí Mohbad tó lọ file report ní police station wípé wọ́n ń lépa ẹ̀mí o? Àwọn wo ló dárúkọ? Torí mo rò bóyá irú question báyìí ló yẹ kí Sheikh Lágbàjì tó yẹ ká máa béèrè lọ́wọ́ Naira Marley àti Sam Larry nígbà tán ní àǹfààní láti wà pẹ̀lú wọn.
Ipe kí ló dé tí ó fi ń dárúkọ wọn láwọn àsìkò ìgbà kan?
Kí ló dé tó fi dárúkọ láwọn àsìkò ìgbà kan? To the extent that Alhaji yìí tó wá fi mú èèyàn lọ sí police station tí mo lọ tender orúkọ báyìí báyìí báyìí, ìyẹn ni pé mo ti ní 90% àrídájú pé àwọn ẹni báyìí ló wà lẹ́yìn mi. Ó kí ló tó lọ dárúkọ wọn police station? Wáyé tẹ́ ẹ ṣe jẹ̀bi bully and assault táwọn ọlọ́pàá dẹ̀ sọ jáde wípé Naira Marley àti Sam Larry wọ́n jẹ̀bi ẹ̀sùn bully and assault. Naira Marley àti Sam Larry, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ foundation ikú Mohbad. Ó kàn jẹ́ wípé ọ̀rọ̀ òwe Yorùbá ló padà ṣe sí Mohbad lára tó máa sọ pé bí ikú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Torí ikú tó padà pa Mohbad kì í ṣe ikú òde ló pa Mohbad, ikú inú ilé ló pa Mohbad. Àwọn ìbéèrè kan tó yẹ kí Sheikh ti bí wọ́n. Olóòtú, kò sẹ́ni tí ò lè ṣe pé o. Àwọn ìjọba wa gan tó ń kówó wa jẹ títí lónìí, wọ́n ń ṣépè tó èpè lè jà lọ́jọ́ iwájú, ṣùgbọ́n àwọn máa wò pé ṣe bí káwọn ti ṣépè ni. Fine.
Ṣé kó àwọn èèyàn mi máa ń ronú bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Fine, àtọ́ka sí Naira Marley àti Sam Larry, but àwọn ìbéèrè tó yẹ kí Sheikh Lágbàjì bí wọ́n jẹ́, ṣé wọ́n bí wọ́n? Nígbà tí wọ́n ń bully Mohbad kiri, ǹjẹ́ ipa wo ni Naira Marley kó láti dáàbò bò, even though tí kò bá sí ní record label ẹ̀ mọ́? After all, ojú tó bá ti mọ ni rí kò gbọ́dọ̀ lóhùn ò mọ ni mọ́. Ǹjẹ́ ṣé Naira Marley ṣó dáàbò bo Mohbad nígbà tó kúrò ní record label ẹ̀? Àwọn ará wọn béèrè tó yẹ kí Sheikh Lágbàjì béèrè lọ́wọ́ Sam Larry, torí wọ́n jọ wà pọ̀ ni. Nígbà tí Mohbad ń shoot fídíò, nígbà tí Mohbad ń shoot fídíò tí Sam Larry àtàwọn boys lọ attack ẹ̀ níbi tó ti ń shoot fídíò, kí ló ṣẹlẹ̀? Kí ló prompt Sam Larry tó fi lọ attack Mohbad ń bẹ̀? Àwọn ìbéèrè tó yẹ kí Sheikh béèrè lélẹ̀. Kò yẹ kí Sheikh kan dédé jáde kan sọ wípé pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ti sọ pẹ̀lú pé tàti gbéra wọn ṣẹ́, wọn àmọ́ kankan pa ikú Mohbad. Fáyì tí wọ́n bá máa kankan pa ikú Mohbad, irú àwọn ìbéèrè wo yẹ kó jẹ́ yóò yẹ kí àwọn náà béèrè irú àwọn ìbéèrè yìí.
Ok, kí ló dé tó ṣe fẹ̀sùn kan yín gbà báyìí? Kí ló ṣe lásìkò báyìí?
Gbogbo àwọn àbá tí Mohbad ti fi hàn wá látàrí pé bully ẹ̀, Wọ́n wá sọ tiẹ̀ ni.
Wọ́n tiẹ̀ wá sọ ọ̀rọ̀ kan. Wọ́n tiẹ̀ wá fi ọ̀rọ̀ kan kún. Wọ́n ní Sam Larry sọ pé òun ò fi ọwọ́ òun kan Mohbad rí báyìí. Wọ́n ló ní tó bá lọ wo gbogbo fídíò bí tóun ti ń sọ̀rọ̀, ẹnu lòun fi ń halẹ̀ mọ́, òun ọ̀fọ́ kan rí.
Alhaji.
Wọ́n ní òun ọ̀fọ́ kan báyìí.
Kí ni intention Sam Larry gbà tí Mohbad ń shoot fídíò?
Wọ́n ló nígbà yẹn gan àga lòún gbá.
Nígbà táwọn boys wọ.
Wọ́n ló ní ká bí Zlatan léèrè pé bó ṣe wọlé.
Nígbà tó wọlé pẹ̀lú àwọn boys, Zlatan dìde tì í. But intention Sam Larry nínú fídíò yẹn gan lásán, ó ti ṣó wípé ó ń lépa Mohbad. Tí yóò bá lépa ẹ̀, ìmúra tó múra wá, ìmúra eruku ni wọ́n múra wá pé nítorí wọn máa ṣẹlẹ̀ sí kò ṣẹlẹ̀ sí. Tí ẹ̀ bá búlẹ̀, tí ẹ̀ bá sọ̀tẹ̀ bá, kí ni gbogbo findings àwọn ọlọ́pàá ẹ fẹ́ sọ fún wa pé rọ́ ni wọ́n lè jẹ̀bi? So mi ò rò bóyá Sheikh wọ́n ṣe findings wọn dáadáa kan tó máa fún wa ní positive result. Àlí Naira Marley àti Sam Larry ló pa wọn. Ó dìgbà tí ẹjọ́ ìbá tó parí ní ẹjọ́.
N tẹ́ ẹ̀ sọ ni pé ẹ láwọn náà pa wọ́n.
Àláwọn náà pa wọn o.
Ṣùgbọ́n àwọn ìbéèrè kan bẹ
bẹ tó yẹ kí wọ́n bí wọ́n Ó lè dìgbà tí ẹjọ́ ìbá tó tán nílé ẹjọ́, tó bá tó sọ pé àwọn ẹni báyìí báyìí ló pa Mohbad, kan tó wẹ̀yẹ̀ kẹ́kẹ́.
tí wọ́n béèrè. Ẹ̀yin ará iléeṣẹ́ ń gbọ́ o.
Sheikh kan ló máa jáde sọ fún wa pé pẹ̀lú èpè tó ti ṣẹ́, ipe Sam Larry wa ipe sọ wípé pẹ̀lú pé ẹ ipe bá sọ̀rọ̀ ànùkúrẹ́ tó pé téèyàn bá kà pé ló tètè mọ́ tó gbogbo yẹn sàkámàjẹ ni.
Ok, ṣé pé yẹn lè sọ ọdún ẹ̀ pẹ̀lú ẹnu lásán?
ká má fi wa lójú. Kí ló ṣe tí wọ́n ń bully Mohbad, tí wọ́n àsọ̀tẹ̀ kiri, wọ́n jẹ́ kó mọ́ rí ilé ayé ẹ̀gbìn láti ìgbà tó ti kúrò ní Marlians Record? Àwọn béèrè báyìí báyìí ló yẹ kí Sheikh béèrè, pàápàá jùlọ fídíò tó jáde nípa Sam Larry tó ń bully ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀wọ̀n? Àwọn ni wọ́n kọ́kọ́ channel ikú Mohbad, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbogbo orin tí Mohbad ń kọ, àtàrà wọn ló ti kọ́kọ́ ń jáde, àwọn ni wọ́n kọ́kọ́ channel.
Ní gbogbo orin ikú tó ń kọ́ gbà yẹn.
Gbogbo ikú tó ń kọ, mi ò bẹnu àtẹ́lu Sheikh Lágbàjì o.
Ẹ̀yin kan ń sọ ni pé bí wọ́n ṣe lórí ọ̀fẹ́ àti rí wọn yẹn, Àwọn ìbéèrè kan bẹ tó yẹ kán béèrè.
rí wọn yẹn fine. Kan bí wọ́n látàrí gbogbo táwọn èèyàn ń sọ.
Káwọn náà dẹ̀ dáhùn.
Wọ́n lè tẹnu àwọn èèyàn sọ jáde pé báyìí làwọn èèyàn ń béèrè.
Ṣé ẹ lè clear nǹkan báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lè clear nǹkan báyìí? Ṣé ẹ lè clear nǹkan báyìí?
Naira Marley, àti ìgbà tó di pé ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ tó wà ní mọ́ṣúárì, bó ṣe lóun lọ ń ṣe give away tó, ẹ̀ẹ́mélòó ló ti lọ sọ́dọ̀ bàbá Mohbad
Òótọ́ ọ̀rọ̀ kòrò.
láti lọ fìfẹ́ hàn sí pé bàbá látọ̀tọ̀ ẹ má bínú o?
Àgbọ̀ ikú ọmọ yín o.
Ẹ̀ẹ́mélòó ló ti lọ kí bàbá Mohbad? Ẹ̀ẹ́mélòó ní Sam Larry ti lọ kí bàbá Mohbad? Kẹ́ẹ̀tì ẹ̀ wá lọ kán wá lé yín padà.
Débi pé wọ́n lè lé wọn.
A máa mọ̀ ẹ́ pé ẹ lọ, bàbá Mohbad wà lè lé yín. Ẹ̀ẹ́mélòó lẹ́yìn ti lọ show love sí bàbá Mohbad? Meanwhile, ẹ̀yin lẹ channel ikú ọmọ, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Police station tó tún lọ fẹjọ́ Sam Larry sùn àti ọba Elégùṣì, kí ló dé tó dárúkọ Sam Larry tó ní wọ́n ń lépa ikú òun táwọn ọlọ́pàá ò ṣe kankan sí ìgbà yẹn? Àwọn kan bẹ́ẹ̀ ló yẹ kí Sheikh béèrè.
Ok, ọ̀rọ̀ tẹ̀sán wáyé ó yẹ.
Kì í ṣe pé kó ẹ̀ka jẹ́ kan sọ pé wọ́n ti ṣe pé nínú èpè tẹ̀sẹ̀ táwọn ẹ̀dẹ̀ ṣe táwọn nìkan ṣáàmì ẹ̀fọ́ ẹ̀yẹ. Sheikh lè máa ṣe pé kan ṣáàmì, Sheikh lè ṣe pé kí wọ́n ṣe àmì. Ìyẹn ò ní pé wọ́n ti wọ̀nyẹn kẹ́kàn látàrí nǹkan tó ṣẹlẹ̀ ipò wọn à ní ọwọ́ wọn à lẹ́sẹ̀ ń bẹ, àyàfi tí ilé ẹjọ́ bá parí tó bá sọ pé ẹni báyìí báyìí La gbá mú tó pa Mohbad.
Ẹni báyìí la gbá mú o. Ìdájọ́ ẹ̀dẹ̀ rèé.
Ibẹ̀ ni wọ́n ti wọ̀nyẹn kẹ́kẹ́ bọ́. As at now, suspect ni gbogbo wọn sì jẹ́.
But ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tí wọ́n gbádùn ọ̀rọ̀ tí Sheikh sọ, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn pé àwọn ṣe wà rí pé Naira Marley àti Sam Larry free. Bẹ́ẹ̀ náà ní ìjẹ́ tí ń pariwo
Ṣé jẹ́ judges ni? Ṣé Sheikh jẹ́ lọ́yà ni? Ìránṣẹ́ náà làwọn jẹ́. Iṣẹ́ táwọn ṣe yàtọ̀ sí iṣẹ́ ìjọba. Iṣẹ́ lọ́yà, wọn lè gbaṣẹ́ lọ́yà ṣe, wọn lè gbaṣẹ́ judges ṣe. Ó lè dọ̀la ní court, ọ̀rọ̀ lè lọ sí court ìjọba alájí kó dọ̀la káyìn invite Sam Larry àti Naira Marley sí court. Ẹjọ́ lè kàn wọ́n. Àti gbọ́rọ̀ lẹ́nu Spending, àti gbọ́rọ̀ lẹ́nu Prime Boy, ẹjọ́ sì lè kàn wọ́n o. Àti gbọ́rọ̀ lẹ́nu Wùmí o, ẹjọ́ sì lè kàn wọ́n.
Nọ́ọ̀sì ò dẹ̀ tí ì sọ kókó.
Kókó tí ì sọ anything, ẹjọ́ lè kàn wọ́n o. Gbogbo wọn pátápátá ni suspect.
Ọ̀rọ̀ ìtúnṣe ń gba bòmí yé mi nìyẹn o.
Gbogbo wọn pátápátá ni suspect. So kí wá ṣe pé ṣe kà wá jáde láti wá sọ pé à pẹ̀lú gbogbo báwọn ọmọ yẹn ṣe sọ̀rọ̀, ó mì pé tó bá dọ̀la, Sheikh mi tún lè jáde kánà lọ pay visit fún Wùmí kọ́nsẹ́gbó. In fact, pẹ̀lú bí Wùmí ṣe ń sun ẹkún nulẹ̀ tó ń gbé rẹ̀ ṣépè, In fact, kò mọ kankan pa ikú Mohbad.
Lẹ́fi sọ lẹ́ẹ̀kan pé Sheikh kì í ṣe judge, wọ́n ṣe judge.
Wọ́n ṣe judge, wọ́n ilé ṣe lọ́yà.
Pé so àwọn kan sọ tí wọ́n rí ní
So ó mí pé èyí tí wọ́n sọ yìí, ó tó wá dọ̀là, Sheikh mi tún lè jáde kó sọ pé ah, mo lọ kí Wùmí sílé, in fact ẹkún ló ń sun látàrọ̀ dálẹ́ kí tó kó mbẹ́. In fact, èpè ló ń ṣe tó ní pé tó wá jẹ́ pé òun náà nukú Mohbad kí nǹkan ṣe ọmọ tó ń gbé dání. So
Sheikh mi dẹ̀ tún lè visit
àwọn Dàrúsà náà, kí Dàrúsà náà Kọ́nà bẹ́ẹ̀ ni wípé à kó mọ́ kápẹ́ pé ìrànlọ́wọ́ ló ṣe.
kọ́nà dáríjì wá. Dàrúsà ọmọ rẹ̀ wà
Mohbad ti kú tó ti rùn nílé.
Pé látàrí èpè.
Ìrànlọ́wọ́ ló ṣe, bẹ́ẹ̀ ni, látàrí èpè tó ṣe.
Ṣé pé tẹ̀ ń sọ ni pé èèyàn ṣépè fúnra ẹ̀ lórí nǹkan kan?
Ìyẹn ò mí pé ká gbà pé kò rí bẹ́ẹ̀ o. Ìyẹn ò mí pé ká gbà pé kò rí bẹ́ẹ̀. Ilé ayé ti change, ilé ayé ti dojúrú. So adúpẹ́ náà ṣe é kí pé wọ́n ti lọ pay visit, wọ́n rí wọn pé bí àwọn yẹn ṣe ta wọ́n dànù, àwọn ò ta wọ́n dànù, wọ́n ṣiṣẹ́ Ọlọ́run.
Gẹ́gẹ́ bí àfa.
Bí àfà, wọ́n ṣiṣẹ́ Ọlọ́run, wọ́n lọ rọ́ wá síbẹ̀ fún wọn, wọ́n gbàdúrà fún wọn. Mo dẹ̀ wọ́n pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n á tún tọ́ wọn sọ́nà lọ́nà kan tàbí òmíràn. Bọ̀kú ayé kí ṣe kí wàá jáde sọ wípé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe pé o, ipe in fact báwo jẹ́ ìṣe ṣe pé ó convince ẹ̀yin wípé wọn máa kankan pa ẹ̀. Mi ò sọ pé àwọn náà pa wọ́n o.
Nǹkan yẹn, ẹ má gbàgbé o.
Ẹ má jẹ́ kó convince yín pé wọn máa kankan pa ẹ̀. Ẹ má jẹ́ convince yín wípé wọn máa kankan pa ẹ̀. Ẹ lè sọ wípé àpẹ̀lú ọ̀rọ̀ wọn o, wípé ẹ jẹ́ ká mọ tó máa jáde ní ẹjọ́ ká tó mọ̀ bóyá àwọn ni àwọn kọ́ bó ẹni jáde kẹ́ sọ pé wọ́n máa kankan pa ẹ̀.
Pé tó mo ti bá ọmọ ìsọ̀rọ̀ o.
Tí o bá máa kankan pa ẹ̀ nípa búlíà náà sọ̀tì nǹkan, kí ló ṣẹlẹ̀ látìgbà tí Mohbad ti kúrò ní Marlian Company? Mohbad ò ní sinmi. Irú ọ̀pọ̀ ṣe máa lu ẹ̀kan bí wọ́n.
Ẹnìkan tiẹ̀ láwọn disagree pẹ̀lú àfa. Ó ní ǹjẹ́ kí ló dé tẹ́ fi disagree? Ǹjẹ́ kí ló dé tẹ́ fi disagree pẹ̀lú àfa? Wọ́n nígbà tán gbọ́ tí Sam Larry lòun ò tiẹ̀ fọ́ kan rí.
Ohun tí ẹ fọ́ kan rí.
Wọ́n ní àwọn ní ẹnìkan ló ṣọ́ọ̀kì àwọn.
Ibẹ̀ èmi ká sí kọ́ńtù ara mi níbi pé ah, wọ́n lóun ò fọ́ kan rí báwo?
Wọ́n ní ẹnìkan ló ṣọ́ọ̀kì àwọn pé à ládùúgbò fídíò táwọn ti rí.
So tí wọ́n rẹ̀ bá lè convince ẹ̀ ṣe é kí pé Samuel ò fọ́ kan rí, fáìn rómi pé tí Pope bá wá láti Rome tó wá lè lọ kí Wùmí nílé, tí Pope náà bá jáde wípé ah, ẹkún ni Wùmí ń sun látàrọ̀ ọ̀dà lẹ́gbẹ́sẹ̀.
Àwọn bá sunkún yẹn.
Àwọn ò mọ kankan pé àwọn gan bá sunkún pé kò lè jẹun gan. Ifá ọmọ ẹ̀ tó gbé dání gan, ó tún fi ń ṣépè pé tó bá mọ̀ pàkó mọ́ kí nǹkan tó ṣe òkú ṣe ọmọ ìpè pẹ̀lú ọ̀rọ̀ tí Wùmí sọ kò mọ̀ pàkó mọ́. So ẹ ti ń dájọ́ nìyẹn. Ẹ fáwọn àwọn tó níṣẹ́ níṣẹ́ wọn láti ṣe, ẹ fún lọ́yà níṣẹ́ wọn láti ṣe, ẹ fún judges níṣẹ́ wọn láti ṣe nìyẹn. So ní ọ̀rọ̀ tí ṣe kì sọ lọ́dọ̀ tẹlomi o, wọ́n ọ̀rọ̀ wà bọ́ lọ́dọ̀ tèmi.
Àwọn lè pé ọ̀rọ̀ yẹn wà òkè pé Àwọn lè bìlí pé Sheikh ti clear wọn nìyẹn pé ẹ̀yin èèyàn, wọ́n ní kẹ́ ẹ má fojú burúkú wo Sam Larry àti Naira Marley mọ̀ pé lórí ọ̀rọ̀ yìí wọ́n ti free. Ṣùgbọ́n bí tẹ́ ẹ sọ, tí ó bá ti kọjú sí èèyàn, ṣe pé bá a ṣe máa ń rí yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, Sheikh ti bí lọ́rọ̀ Sheikh Àwọn ti gbé Naira Marley àti Sam Larry, wọ́n ti gbé wọn ní straight way ní pé wọn mọ nǹkan pẹ̀.
lọ́dọ̀ tí wọ́n.
Ṣùgbọ́n lọ́dọ̀ tí wàá gbé wọn bẹ́ẹ̀, a sì gbé wọn ní gógó ni. Gógó la sì gbé wọn.
Ẹ̀yin ò tí ì sọ pé àwọn kan náà pa.
Àwọn kan náà pa, àwọn àṣọ bẹ́ẹ̀, kóòtù ló máa dájọ́.
Gógó lẹ́wà.
Gógó làwà.
So straight win ni Sheikh fún wọn.
Sheikh fún wọn pé pẹ̀lú wọn ṣe ṣe pé o bí in fact Sam Larry tún béèrè quotation nínú àyà kan láti ṣe pé gbogbo wọn báyìí, irọ́ ni.
Àyà kan tó lè kà tó lè pa. Ọlọ́run dẹ̀ kì í sábà bínú lójú ẹsẹ̀.
Ọlọ́run ìbínú lójú ẹsẹ̀.
Ẹlòmíà ní tó bá ṣe nǹkan báyìí.
Ọba aláàánú lọ náà.
Ẹlòmíà tó bá ṣe nǹkan kan báyìí kí òun kú sí
Ló ṣe jẹ́ pé àwọn politician, àwọn olóṣèlú wa tá ń balẹ̀, tá ń bàlùjẹ́ balẹ̀ jẹ́, tá ń kó jẹ, èpè yẹn rọrùn rọrùn láti ṣẹ́, èpè rọrùn rọrùn láti ṣẹ́. Só wọn lè fi èpè convince wa tó wá di pé Sam Larry àti Naira Marley ṣe pé dẹ́ ó máa wáyé sí fáwọn dàrú sáà díje bami àdúrà ogun láti jáde pé káwọn ọmọ ṣe pé àwọn náà kàn ṣe pé ní àdẹ̀sọ pé òkè o, gbàtọ́ ti ṣe pé wọn mọ̀ ń pẹ̀ nìyẹn. Àkórí bẹ́ẹ̀, Aláàjì, ẹ jẹ́ ká ṣe nǹkan lọ́nà tó tọ́ àti tó yẹ.
ọ̀nà tó tọ́, ká gbàgbé pé ẹnìkan ṣépè.
Ẹ ká lo lọ́nà Bíbélì tó sọ pé ká fún tó jẹ́ tolúwa ní tolúwa, ká fún tó jẹ́ ti Késàrì ti Késàrì. Tọ̀nà Ọlọ́run, ẹ ti lọ wàásù fún wọn.
Ìwàásù yẹn ni pé èmi ti bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ọdún nǹkan tí wọ́n sọ nípa àwọn ò mọ̀ ń pa ẹ̀, ó yọ lọ́hùn.
Ẹ ti lọ fún sọ́nà. Ó yọ ní tẹ́ ẹ máa bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ẹ ṣe wàhálà jù.
Ṣùgbọ́n tí wọ́n sọ fún mi ni pé àwọn ò mọ̀ ń pa ẹ̀, èmi ò wá mọ̀ torí pé kì í sọ Ọlọ́run.
ṣùgbọ́n Bẹ́ẹ̀ni, ẹnì jáde kí wọ́n sọ wípé àpẹẹrẹ bóyá ṣe pé o bóyá ṣe bá bóyá ṣàwọ wọn máa ń pa ẹ̀. No, mo disagree. Ibi tẹ́kọ̀ọ́ tó àbọ̀rọ̀ ẹ̀ jẹ́ ni pé Samuel sọ pé òun ò fọwọ́ kan Mohbad rí.
Máa nǹkan nìkan tó
Fídíò táwa rí tó wọn tí Zlatan dìde sí wọn kọ́.
Ẹ jẹ́ lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin aráalé, àti ṣe ojú òpó lẹ̀ látọ̀dọ̀ ayé bọ̀bọ̀ àti gbóǹtà ayé gbẹ̀ngbẹ̀ sọ. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ ẹ̀yin aráalé. Ọ̀rọ̀ tí a tún mú wá rèé o, báwo ló ṣe rí ní apá ọ̀dọ̀ tiyín náà? Ẹ jẹ́ ká jọ sọ, nítorí pé nǹkan tá a bá dìjọ wò.
Sheikh Lágbàjì.
Ọ̀rọ̀ Sheikh Lágbàjì tí wọ́n sọ nìyẹn. Mọ́mí wa, hello ma.
Yà, ẹ káàsán. Ẹ mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé, mo kí gbogbo everybody tó wà
Akínmà, yes ma.
Yà. Ẹ wọ ẹ kì í sọ kankan kẹrí bọ́n ṣe bí àáfàá yẹn tó ṣe lọ bá wọn tó rọ́ wá sí fún wọn. Ṣé àáfàá ò tí ì rí ẹni tó jẹ́ pé ó bí ọmọ mẹ́jọ, ó dẹ̀ ń ṣe nǹkan tí ò ó dẹ̀ mọ́ àwọn ọmọ mẹ́jẹ̀ẹ̀jọ, ó dẹ̀ fi wọ́n ṣépè? Ṣé wọn ò tí ì rí rí ni? Ṣé wọn ò tí ì rí rí ni? Èèyàn míì wọn ka mọ́lé ọkùnrin, ó dẹ̀ mú bá tó bá ṣe kíní kan kí gbogbo ọmọ òfin gbọ̀n kan ṣe báyìí. Ṣé wọn ò tí ì rí rí ni? Ṣé bàbá wọn sọ fún mi pé wọn mọ̀ pé àwọn kan wà tó máa ń lo nǹkan tó ń pè ní arọ́ èpè ni? Àwọn ò kì í ṣe baby o. Àti wà, wọ́n ti bí wa, ó ti pẹ́ díẹ̀ tán ti bí wa. A kì í ṣe baby.
Ọ̀rọ̀ ńlá ni mọ́mì gbédè yìí o.
Àwọn kan wà tó ń rọ nǹkan kan tó ń jẹ́ arọ́ èpè, tẹ́ pé kò sí èpè tí wọ́n lè ṣẹlẹ̀ wọn lé lérí yìí, wọ́n máa rọ dànù ni. Àwọn ò kì í ṣe baby. Àwọn náà máa ń ṣiṣẹ́ yẹn fún wọn. Sọ àwọn ò ń ṣe baby, à ń ṣe ọmọ ọmọ àgbẹ̀ gbọ́ sọ́run lọ sóko àbí bọ́n ṣe ń pè. Gbogbo nǹkan tí a rí àti láti orí Elégùṣì, Sam Larry, Naira Marley, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tí wọ́n bá mọ̀ yìí pé àwọn ò mọ̀ nǹkan kan nípa ikú Mohbad, kó jáde síta, kó ràn wá lọ́wọ́, kó bá wa wá ẹni tó pa Mohbad. Ṣé ọ̀rọ̀ mi di eyín?
Bẹ́ẹ̀ ni mà.
Kó ràn wá lọ́wọ́, kó jọ nítorí Ọlọ́run pẹ̀lú ìkúnlẹ̀ abiyamọ, kí àwọn náà ẹ Mohbad ẹ kí náà ti pè Elégùṣì bí ọmọ, Sam Larry bí ọmọ, Naira Marley bí ọmọ, wọ́n ro ìkúnlẹ̀ abiyamọ kí wọ́n bọ́ síta, kí wọ́n bá wa wá àwọn èèyàn tó pa Mohbad. Wọ́n dẹ̀ mọ ẹni tó pa Mohbad. Kíní yẹn ó máa affect Naira Marley tó máa fi kú ni tí ò bá jẹ́wọ́, because àwọn nọ́ọ̀sì wàhálà yìí. So tó bá wá jẹ́ ibì kan tí wọ́n wá sọ fún wa pé àwọn ń ṣépè, àwọn ò kì í ṣe baby o. A ti pẹ́ ní díẹ̀, ó ti pẹ́ díẹ̀ tó ti bí wa, ó ti pẹ́ díẹ̀ wọ́n ti bí mi nígbà tí wọ́n ja ogun Biafra sẹ́mọ̀. Ó ti pẹ́ díẹ̀ tó ti bí mi.
Ah, ẹ ti ó ti pẹ́ mọ́mì.
Mo dẹ̀ mọ̀ pé àìmọye èèyàn lójú mi lọ lórí platform yìí náà, so a kì í ṣe baby. Àwọn ògbà yẹn wọlé.
So mọ́mì, lédè kan, èpè yẹn o, èpè yẹn ẹ̀ gbá wọlé rárá.
Àgbá wọlé, àgbá wọlé. Tí ẹ bá ní opportunity láti bá àáfàá yìí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kó bá wa pè wọ́n wípé gbogbo nǹkan tá a ti rí láti bẹ̀rẹ̀ láti sọ pé òkè wọ́n fi ń ba ṣeré ni, ọwọ́ ọmọdé ni. Òkè now tí wọ́n wá já, tí gbogbo ẹ̀ wá já sí orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ti fi sílẹ̀, tí gbogbo èèyàn fojú sí wọn, tí wọ́n fi kí wọ́n jọ torí Ọlọ́run àti ọba tí ọba yẹn tó ṣe wà ń bẹ̀ yẹn, wọ́n ní opportunity láti bá ọba yẹn ṣe sọ̀rọ̀ torí pé àáfàá ńlá ni wọ́n. Kọ́ dẹ̀ pé ọba yìí, kọ́ dẹ̀ bá sọ̀rọ̀ wípé ókè, ìwọ ọba yìí, bọ́n ṣe sọ pé wọ́n ló pa ọmọdé torí ọmọ ẹ ló ṣe pa, tí ọba ṣe kíní kan tó ókè, bá wa wádìí ẹni tó pa ẹni yìí gangan, afẹ́mẹ́ ẹni tó pa dé, ràn wá lọ́wọ́, àfi ṣakọ, a ní ìdìrànlọ́wọ́ wọn. Sam Larry, ọba Elégùṣì, Naira Marley, a ní ìdìrànlọ́wọ́ wọn. Kọ́ fa ẹni tó pa Mohbad síta, kọ́ fà síta fún wa, ìyẹn la fẹ́. So gbogbo
So that orúkọ tí wọ́n lè clear.
Question, yes, tí wọ́n lè clear. Wọ́n ní question, àfáà ní question tó yẹ kó pè, kó béèrè lọ́wọ́ wọn, kì í ṣe èpè. Àmọ́ pé arọ́ èpè wà náà, a kì í ṣe baby. Àjẹmọ́ pé lómi máa ń fi gbogbo ọmọ tó bá bí nígbèsí ayé ẹ̀ lórí irọ́. Obìnrin ló tẹ̀ máa ń ṣe jù, á máa gbọ́mọ ìṣépè lórí irọ́. Òun ló ṣe o. Ẹlòmíì náà á tún jalè, á tún máa gbọ́mọ ìṣépè lórí irọ́. Ṣé ti yẹ yìí sí àwọn náà mọ̀ nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù tó ń ṣépè, irọ́ náà ń pa gbogbo yẹn lórí irọ́ ni. So àwọn ògbà yẹn wọlé.
Lórí platform yìí, mo rò pé lómi wọn ò ní gbà, èmi ò gbà wọlé. Ó dẹ̀ mọ́ pé àwọn èèyàn ò ní gbà wọlé torí story ni.
Ah, tọ́rẹ́ yìí ni.
Tó bá fẹ́ mọ̀ pé ká gba gbogbo ẹ̀ wọlé, tí wọ́n dẹ̀ jọ pé sílẹ̀ tó àwọn ṣiṣẹ́ Ọlọ́run fún wa, tó ti bí àníbí sẹ̀bídì láì tí wọ́n ń ṣe kọjọ́ títorí Ọlọ́run, kọ́ bá wa padà tì wọ́n, kọ́ bá wa béèrè lọ́wọ́ wọn pé àwọn orúkọ báyìí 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 tó ti wà ń ta nǹkan. Ókè, tẹ́ bá fẹ́ wẹra yín mọ́, ẹ bá wa fẹni tó gba ẹni síta, torí a mọ̀ pé ẹni tó pa wọ́n mọ̀ 100%. Naira Marley, Sam Larry, ẹbẹ Elégùṣì, wọn mú tí ó bá ṣàwọn náà pa, wọn mẹni tí ó pa Mohbad. Káwá fi dàrósà káfíìsì lórí, wọn mẹni tó pa Mohbad. Even Spending àti Prime Boy, wọ́n mọ̀ ọ́. So ẹni tí ò bá fẹ́ gbé, tí ò bá fẹ́ lọ gbé jẹun, tí ò bá fẹ́ lọ gba ẹ̀wà ẹlẹ́wà, tí ò fẹ́ lọ ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n, kó rọra jẹ́wọ́, kó mú ẹni tó ṣẹ̀ gangan, kó fìyà ẹ̀ jẹ ìyà táwọn ṣẹ̀, ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀, kó fìyà jẹ wọ́n, torí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ń sìn, ó ti di bíi mẹ́rin mẹ́jọ lọ́rùn wọn.
Bẹ́ẹ̀ni.
So tẹ bá ní opportunity láti bá àáfàá sọ̀rọ̀, ẹ tún sọ pé wa kọ́ bá wa pè wọ́n padà.
A jẹ́ pé
Àwọn ìgbà wọlé o, many people lágbàáyé àtàwọn tó gbọ́
a máa
A máa padà pé apá mi.
èdè wa.
padà pé àfáà nìyẹn o.
Ẹ jọ, torí ẹ Ọlọ́run, ẹ bá wa gbé wọn wá. So àwa ní ọ̀rọ̀ táwa fẹ́ bá wọn sọ. Kọjọ títorí Ọlọ́run, nítorí Ọlọ́run la ṣe pè wọ́n, torí ànábì Muhammad sallallahu alaihi wasallam òun la fi pè wọ́n. Kọjọ torí Ọlọ́run. Yá bí ṣe wà nìyẹn, bá ṣe fi platform lẹ́ẹ̀fẹ́ lómi kan sọ̀rọ̀.
Ah, ẹ ṣe mọ́ mi wá o, àwọn tó ní rédíò.
Àti dé láyé yìí náà ti pẹ́ díẹ̀ náà.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn tó ní rédíò láwọn ò gbà o. Ẹ ṣe mọ́ mi, ẹ ṣe mọ̀.
Àgbà yẹn wọlé dìgbà yìí.
Ẹ ṣe mà.
Àti délé ayé yìí ó ti pẹ́ díẹ̀. Kọjọ kọ́ má gbé yẹn wá fún wa.
Yes ma.
Kọ́ má lo 419 fún wa, wò ó gbà.
Ẹ ṣe mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ̀rọ Aláàjì.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Hello ma, grandma rèé.
Bẹ́ẹ̀ ni o, ẹ káàsán, ẹ kú iṣẹ́, ẹ kú ètò,
Ẹ ká sàn mà.
Grandma, ọ̀rọ̀ màrí kẹ̀dẹ̀kẹ́, ọ̀rọ̀ màrí kẹ̀dẹ̀kẹ́ o.
ẹ káàsán. Ọ̀rọ̀ rẹ kẹ̀, ọ̀rọ̀ ńlá. Ẹ ṣé o, Àjí Máìkì, Àjí Bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ ká sàn mọ́mì. Thanks so much.
Mo kí Aláàjì náà, ẹ ṣé, ẹ káàsán, ẹ kú ètò tó ní kò ní rẹ̀yìn.
Yes ma. Àmín.
Ájí Babsala, mo kí àwọn náà, olórí láàfin, mo kí yín o, ẹ ṣé gan-an.
Pátápátá la kí mà ṣe mà. Ẹ ṣeun mà. Ẹ ṣe mọ́mì mà.
Thank you so much. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín Ọlọ́run.
Kò ní rẹ̀ wá. Èmi sọ fún yín pé kò ní rẹ̀ wá. A dẹ̀ ní dákẹ́ until tá a bá rí justice.
Àmín. Bẹ́ẹ̀ni mà.
Wọ́n fẹ́ frustrate life ara wọn ni láláì ṣe tiwa. But àwa kọ́, orí wa kọ́.
Bẹ́ẹ̀ni mà.
Àti tí wọ́n ní èèyàn ò lè tẹsẹ̀ bọnú odò kó wá sọ pé òtútù mú un.
Bẹ́ẹ̀ni mà.
A ti bẹ̀rẹ̀ eléyìí. Àwọn òdẹ̀ kí ń ṣiṣẹ́ láàbọ̀. Ọ̀lẹ ojo ọkùnrin ló ń ṣiṣẹ́ láàbọ̀.
Bẹ́ẹ̀ni mà.
Obìnrin tí ò ní àfojúsùn ló ń ṣiṣẹ́ láàbọ̀. Àwọn ò ní ṣiṣẹ́ láàbọ̀ lágbára Olúwa.
Àmín, àmín Ọlọ́run.
Gbogbo wa pátá tá wà lórí platform yìí àtàyìn tẹ̀ ń ṣètò náà kẹmọ̀. So ṣé rí, àwọn mọ́mì mi ti sọ̀rọ̀ kù dẹ̀ ní òní sọ̀rọ̀ tán.
Àmín.
Wọ́n máa sọ̀rọ̀ kù ni fún wọ́n sọ̀rọ̀ kù fẹ́ mi, èmi náà lè sọ̀rọ̀ kù fẹ́ lòmí, ẹlòmí náà lè sọ̀rọ̀ kù fẹ́ lòmí.
Àmín. Àmín.
Ẹ ṣé gan. Ṣé mọ̀ yí pé ìbílù wa ṣe rí yẹn, àwọn ẹlẹ́sìn ló bàjẹ́. Bí Nàìjíríà ṣe rí lèyí yìí, àwọn ẹlẹ́sìn, àwọn olórí ẹlẹ́sìn, àwọn náà bà ìlú yẹn jẹ́ bí bó ṣe wà yìí. Ní Jerusalem, níbi tá a ti lọ gbèsè, ẹ jọ̀ọ́, ṣé bó ṣe ń ṣẹ̀sìn là ń ṣe ní Nàìjíríà? Ní Saudi Arabia tá a lọ gbèsè, ṣé bó ṣe ń ṣe nìyẹn? Kò ṣe bó ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó di orí ẹlẹ́sìn kan máa dìde tó máa lóun lọ bá àwọn tó ń búlé ọmọ tó yẹ pé àwọn ní foundation, àwọn ní ìpìlẹ̀ nǹkan tó ṣe ìmọ́lẹ̀, tó ní wọ́n ṣépè yí pé wọ́n ṣépè yí pé òun dẹ̀ rí pé òun ò lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé ìmọ́lẹ̀. Ẹ rí i pé in fact ìbànújẹ́ ọkàn ló yẹ kó jẹ́ fún gbogbo àwọn mùsùlùmí honestly. Níbo ni àáfàá yìí wà nígbà tó ń búlì ìmọ́lẹ̀ káàkiri? Àbí wọ́n sọ pé àwọn máa ń kọrin ìmọ́lẹ̀ náà? Tó bá tiẹ̀ mọ̀, tó bá mọ nǹkan tó ṣe ìmọ́lẹ̀, àwọn ọmọ wọn máa sọ náà. Ṣùgbọ́n láwọn ọmọ tó kéré, àwọn ọmọ tó dẹ̀ kéré yẹn, they into social media. Níbo ni àáfàá yìí wà nígbà tó ń búlì ẹ̀ káàkiri? Níbo làáfàá wà nígbà tó kọ petition tó ń pariwo kiri pé òun ò fẹ́ kú, òun ò fẹ́ kú? Àáfàá ò jáde. Ṣé nǹkan tó máa ń bà mí nínú jẹ́ nínú lórí ẹlẹ́sìn náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni Christian kinní kan náà jáde last time tó yẹ̀yẹ́ Ìmọ́lẹ̀ wípé orúkọ burúkú, orúkọ ọ̀ranù ló ń jẹ́. Mo dẹ̀ send kíní yẹn sí Aláàjì. Ọmọ yẹn explain ìtumọ̀ bóyá rántí
Ok, pásítọ̀ kan báyìí nígbà yẹn
ẹ ti gbà tó pásítọ̀ Bákàrẹ̀ tó dẹ̀ ní ìtumọ̀.
tó ní kí ló ń jẹ́ Mohbad.
Bẹ́ẹ̀ ni, tó yẹ̀yẹ́ níbi ní congregation rẹ̀ tó yẹ kó máa pray.
Congregation, bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ṣe é rántí ìrí yẹn?
Àwọn pásítọ̀ yìí gan ẹ rántí, èmi rántí.
ẹgbẹ́ ìṣòro wo lé lọmọ tó ń jẹ́ Mohbad.
Ẹ tẹ ẹ wo, tá bá lọ nígbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ burúkú náà sọ sọmọ yẹn. Bọ̀tẹ́ni tó dé la máa mọ ẹni tó ń bọ̀. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣeré eléyìí, ẹ lọ wọ àwọn ọmọ wọn gan, àwọn gan ọmọ wọn wà nínú nǹkan tí ò tọ́. Gbogbo àwọn ẹlẹ́sìn kẹrì, gbogbo wọn náà fọwọ́ sínú nǹkan tí ò tọ́. Ẹ lọ wo gbogbo wọn, Christian ni o, wọn á gbórí èèyàn sí orí pẹpẹ, wọn á gbẹ́sẹ̀ èèyàn sí ẹnu wọlé. Kò sí nǹkan tó kì í ṣe tó yẹ yín. So irú àáfàá yìí máa lè wá sí wọ́n sọ yìí pé òun ti lọ bá Naira Marley, òun ti lọ bá Sam Larry ní ọ̀rọ̀ tó ń sọ wípé òun ti gbàgbọ́ wípé àwọn kan náà pa. Nobody say àwọn náà pa Ìmọ́lẹ̀, but foundation of nǹkan tó ṣe Ìmọ́lẹ̀, àwọn náà bẹ̀rẹ̀. So wọ́n àti àáfàá yìí ò ṣe ṣí Quran, kó ṣí ibi tó ti sọ pé you ò gbọ́dọ̀ torment ọmọ ẹnìkejì ẹ. Wọ́n àti òṣè ṣe fún wọn, wọ́n àti òṣè lọ sọ̀rọ̀. Wọ́n ní tí èèyàn méjì bá wọlé tó yẹ yín, tó wọ́n tó kóró ojú jáde, wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wọn ni. Ọ̀tọ́ bá jáde tó rẹ́rìn, that means pé irọ́ náà pa fúnra wọn. Tó bá yẹ pé àwọn kóòtù bí tí Bible, ibi tí Kúránì ti sọ wípé èèyàn gbọ́dọ̀ fìyà jọmọ nìkejì ẹ̀, pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tùnú ni, ẹ̀sìn túra ni, ẹ̀sìn téèyàn máa fàyàn mọ́ra ni. Kọ́ wá sọ fún wọn pé tó bá lọ́wọ́ nínú ikú Ìmọ́lẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, háyà báyìí, háyà báyìí ni Quran sọ kó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ rí i pé wọn ò ní fẹ̀rí jáde, wọn ò ní fẹ̀rí jáde. Bóyá wọn máa bundle Sam Larry àti Naira máa bundle àfa yẹn jáde ni. But àwọn mọ̀ pé yes, wọ́n ti sòótọ́. Kò yẹ yín, wọ́n ti sòótọ́ fún un. So tó bá wù wọ́n kọ́ gbọ́, tó bá wù wọ́n kọ́ gbọ́, àwọn ti sòótọ́, ó dẹ̀ ti wà lákọsílẹ̀. Gbogbo àwọn ará bíi wọn ò ní sọ, wọn ò ní sọ, wọn ò ní sòótọ́ fún wọn. So gbogbo nǹkan tó sọ yẹn, mi ò bá ṣe ní platform ìyàwó mi ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ kù. Èmi ò bá ẹ̀ láti bí síbẹ̀ yẹn, mi ì bá ẹ̀. Foundation nǹkan tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀, Naira Marley mọ̀, Sam Larry mọ̀. Ṣé kò ń ṣe the same Sam Larry ló sọ pé wọ́n ti gbé sí all station is settled, no case to answer? Ṣé kìí ṣe sí the same Sam Larry ló sọ ni? Àfọ̀ ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé wá, kí ni ìtumọ̀ nǹkan tó sọ yẹn? Kí ni ìtumọ̀ nǹkan tó sọ yẹn? Ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀. So ẹ má jẹ́ ká lísìn sáwọn ará bíi ìṣe yín. Nǹkan tó bá wù wọn kọ́ máa sọ, kálukú ló máa gbàdájọ́ ẹ̀. Bọ̀ǹkan tẹ́mi mọ̀ ni pé àwọn ẹlẹ́sìn méjì, ẹ̀sìn méjèèjì, ṣe ẹ̀sìn méjèèjì, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn náà bà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà jẹ́. Torí tó bá yẹ pé wọ́n ṣe é bó ṣe máa ń rí, kọ́ sòótọ́ kó lóòótọ́, ẹni tó bá dẹ̀ jẹ̀bi kọ́ sọ pé ó jẹ̀bi, wọ́n dẹ̀ dájọ́ yẹn kó kálukú máa lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ṣe understand?
bẹ́ẹ̀ni.
So wọ́n gbọ́dọ̀ sọ yẹn, èmi ò bá yẹ. So tó bá wù Sam Larry kan sòótọ́, tó bá wù kọ́ má sòótọ́, law of karma is coming. Honestly, ṣe báwọn náà bímọ? Ṣe bọ́ bímọ àbí wọn ò bímọ, aláàjì?
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò bímọ, gbogbo ẹ̀bùn bímọ, àwọn náà bímọ.
Gbogbo àwọn bímọ náà. Kò sẹ́ni tí àwọn náà bímọ. So ẹ̀ẹ́dẹ̀ lè ṣọmọ lọ́mọ ní kàkẹ́ wá ṣe pé kí ti yín lọ, kò lè lọ scot free. Wọ́n ní bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀.
Àbọ̀ àbọ̀.
Gbogbo wọn máa jèrè iṣẹ́ wọn. Tó bá dẹ̀ fi pa ànírí justice, tó bá fi pa ànírí justice, àrí justice, whether they like it or not, ó kàn lè pẹ́. But lẹ́yìn tẹ́mi wá wòye, kò ní pẹ́ mọ́, kò ní pẹ́ mọ́, because àṣírí oríṣiríṣi ló máa túbọ̀ dẹ̀ sọ fún yín. Season film ni, season film ní bí táwa yìí, oríṣiríṣi náà wọn máa gbé wá. Àwa náà dẹ̀ ti ready fún wọn. Sọ ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé. Ẹ ṣe gan.
Ẹ ṣeun, grandma.
Àfà àbúyọ, but nǹkan tẹ́ sọ, we didn't buy it. Kò wọlé ní platform tiwa, kò dẹ̀ lè wọlé. Ẹ máa dé túbọ̀.
Ẹ ṣeun mọ́mì, ẹ ṣeun grandma.
God bless you.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello ma.
Ẹ káàsán sà.
Ẹ ṣeun mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kúṣẹ́ náà sà. Ayé bọ̀bọ̀, mo kí yín o, olórí wa, mo kí yín, mo kí everybody o.
Mo kí yín mọ́mí, ẹ ṣeun mà. Yes ma. Gbogbo ilé ń kí yín mà.
Ẹ pẹ̀lẹ́.
Ó dàbí pé apá
Àjíǹde ara yóò máa jẹ́ fún yín o.
Àmì ọlọ́mà.
Dublin lè wà,
Bẹ́ẹ̀ ni sà.
ẹ̀yin ti Dublin Ireland.
Àwa nìyẹn sà. Yes sà. So gẹ́gẹ́ bí nǹkan tí àwọn mọ́mì mi ti sọ síwájú, kémi náà má tún repeat, ṣóyè yín? Gbogbo ohun tó ti sọ lèmi náà fara mọ́.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ní tẹ́ bá gbọ́ sà, torí èmi náà gbọ́ ọ̀rọ̀ àáfàá yẹn fúnra ra mi. Wọ́n ní wọ́n sọ yí pé Sam Larry ní kódà òun ò tiẹ̀ fọwọ́ yan lẹ́nu rí rárá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wà kóhun pé kódà òun ò tiẹ̀ yan lẹ́nu báyìí pé òun kíkà tiẹ̀ fọwọ́ gbáyàn pé ah, which is not true. Gbogbo ẹ̀ la rí nínú fídíò. Ṣó ti yé yín?
Tí ìtẹ́nìkan ló surprise òun náà nìyẹn pé à Sam Larry lòun ò fọwọ́ kan rí kè pé à.
Ìyẹn gan ni mo dì mú gan, mo tiẹ̀ dì yẹn mú ni pé ó ló ní pé òun kódà pé a tiẹ̀ ń fọwọ́ ṣe mistake fọwọ́ gbáyàn pé kò ṣẹlẹ̀ rí. Ah, mo wá ní kò jẹ́ bẹ́ẹ̀ o. So ó dàbíi pé Ọlọ́run ló mọ àárín yẹn, wọ́n tún fẹ́ lo nǹkan kan láti fi bóyá wọ́n mọ̀ dẹ́nu gẹ́gẹ́ bí àwọn ọmọ mi wá ṣe sọ, arọ́bì náà máa ń pe kinní yẹn. Ẹni yẹn á máa gbé rẹ̀ ṣépè, á máa gbé àwọn ọmọ ṣépè, bẹ́ẹ̀ ni sà, á máa gbé àwọn ọmọ ṣépè, á máa gbé rẹ̀ ṣe, irọ́ ni, kò débì kankan, ó máa ń sáré padà inú kíkiní yẹn ti wà lẹ́nu wọn àbí kó wà ní ara wọn. So bí bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. So gbogbo èpè yẹn ni tí ò bá mọ̀ á ní à ó ti ṣépè, ó ti ṣépè, ó ti ẹni ṣé èèyàn lè gbé rẹ̀ ṣépè tí kò bá dá rẹ̀ lójú ni? Irọ́ ló wà ń bẹ̀ sà. So gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tí ẹ bá lè contact wọn pé nǹkan táwọn èèyàn sọ rèé o, fídíò ẹ̀ dẹ̀ wà lórí ayélujára káàkiri níbi tán ti ń bully ẹ̀, pé so ó wà káàkiri, kò lè sọ pé òun ò fọwọ́ kàn rí, pé so kọ́ ràn wá lọ́wọ́ lóòótọ́ lókè sọ pé wọ́n mọ̀ kódà wọn ò lórí àti gbà, ṣùgbọ́n kọ́ ràn wá lọ́wọ́ pé káwọn náà join wa nínú justice yẹn ṣe bí wọn ò mọ̀ ń pẹ̀ pé ókè àwa náà tiẹ̀ wá fẹ́ mọ irú ikú tí ọmọkùnrin yìí kú tó bá
Pé káwọn Sam Larry àti Naira Marley káwọn náà kúkú join justice for Mohbad.
àwa náà fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, pé tó káwọn náà kúkú join ní wa nísìnyí àti ẹ̀ àti gbé mind wa kúrò ní fídíò tá a rí, wọn ò fọwọ́ kan rí, wọn ọ̀nà àti gbà pé wọn ọ̀nà, ṣùgbọ́n káwọn náà wá help wa sí pé ókè ohun tó ṣẹlẹ̀ yìí náà àwa náà fẹ́ rí òkodoro ẹ̀. So kò jẹ́ nǹkan tí èmi náà máa sọ sà. Ẹ kúṣẹ́ náà sà.
Ẹ ṣe mú mi wá, ẹ kú làákàyè, ẹ ṣé gan, ẹ ṣé gan ni mà.
Yes sir. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Hello ma, ẹ káàsán mọ́, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes, sir. Ẹ káàsán sir, yes sir.
Ẹ ṣe mú mi wá.
Ètò ayé gbangba ayé akíyín bẹ̀ yẹn o.
Mo kí yín mọ́ o. Yes ma.
Àwọn èèyàn mi ń kọ́ bí àtọ̀fẹ́ eléwì àti DJ Babjé àdúpẹ́ fọlọ́.
Pátápátá la wà. Pátápátá la wà mà. Ẹ ṣeun ma.
Mo ní kèmí náà dá sí ètò tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ bá a dá sí.
Ṣe rí àáfàá tí ó sọ̀rọ̀? Àwọn àáfàá olóòótọ́ wà, ó ní tí òǹdẹ̀ ń ṣe ó tọ́ wà. Ó kú ó kọ lọ́hùn because ó ní nǹkan tí Kùránì sọ fún nǹkan báyìí. Bó bá ṣe rí, gbogbo wa ò fọ́jú ńgbà tí Sam Larry ń nà, gbogbo wa la rí káàkiri tó ń trend, kò sẹ́ni tí ò rí. Having said that, Naira Marley envy ẹ̀, ó envy Mohbad ipò kúrò lọ́dọ̀ ẹ̀ yẹn, bí kinní ni fún issue ni fún, ó kà lára bó ṣe kúrò ìyẹn jẹ́ kejì ló fi ń ṣe, ó fi ṣe yẹ̀yẹ́ ni, ó mọ̀ kẹ́ ni, ó lè má mọ̀ pẹ̀ bọ̀, ó mọ̀ kẹ́, ó dẹ̀ mọ gbogbo ohun tó surround kinní yẹn. Ó tún dá lórí egbògi olóró wọ́n ń gbé fi rán wọn kiri.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yẹn náà pẹ̀lú ká tún máa sọ yẹn ṣé tí wọ́n rí ìyá Mohbad ní tiẹ̀ yẹn, orí yẹn ti gbálẹ̀ pátápátá, ó ti kú, ó ti gbálẹ̀, kò tiẹ̀ ní àtúnṣe kankan. Bí èèyàn ṣàkànfi sí bó ṣe wà nìyẹn, kí ó wà bó ṣe wà ní. Báwo gbogbo ẹ̀ jùlọ, Ọlọ́run rí gbogbo ẹ̀. Then spending, èmi náà lánàá tí ambassador sọ̀rọ̀, èmi náà bá ìyàdé pé ẹ jẹ́ ká benefit of doubt, but pẹ̀lú nǹkan tí àfihàn fọ QH tí wọ́n sọ pé kíní tí fídíò tí òun rí pé ó wà nínú ilé, ó kú ó kọ, ó dẹ̀ mọ̀ pé òun gbàwẹ̀ lọ́wọ́, ó dẹ̀ pé rẹ̀ ní mùsùlùmí, kó tún wá rántí ìyá àgbàlagbà mọ̀ ń rọ́ ni ìyá àgbàlagbà tó ní àsìyá tí ó bá fẹ́ kó fojú sunkún òun, kó ṣe àtúnṣe ohun tó bá yẹ kó tó rí kó ṣe kó sọ. Also, mo tún gbọ́ náà nǹkan tí Bukky Jesse sọ pé òun tún rí àwọn team Wùmí tó ń bá lọ́ọ̀yẹ̀ ẹ̀ sọ̀rọ̀, so bóyá wọ́n ti ń fẹ́ compromise lórí ẹ̀.
Tó bá yẹ pé ó wà nínú ilé o, ó kú ó kọ lọ́hùn o, tí kinní yẹn ṣẹlẹ̀, ó kú ó kọ lọ́hùn, because àárọ̀ Monday ló lóun jáde, wọ́n pè òun. Ṣẹ́rí àárín yẹn ó fẹ́ rú mi lójú díẹ̀ because kí wọ́n ti ń pè é?
Bẹ́ẹ̀ni.
Mi ò dárúkọ ẹ̀, kò dárúkọ ẹ̀ ipò wà nù mọ́tò gbọ́mọ dání, kò dárúkọ ẹ̀ rárá. Then ó tún wá ń sọ nígbà tí Wùnmí tún máa sọ, tún wá ní òun ló fún òun ní, ló pe nọ́ọ̀sì fún òun. Ibẹ̀ ni mo ti mi ò ti ló ti ń rí bákan bákan fún mi. Ṣóyè yín?
Ó yé wa, ó yé wa mà.
Because kíní yẹn ó wà Dáìsì bákan.
Pé èyí inú èyí ìgbà tó wà nínú mọ́tò kò dárúkọ ẹ̀, ìgbà tí
Mọ́tò Wùmí ò Spẹ́ni tó ń jáde ní láàárọ̀.
Spẹ́ni náà tó lóun jáde ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ó lóun ò sí bẹ́ẹ̀.
Òun rí láàárọ̀ Olóhùn sá.
Bẹ́ẹ̀. So ṣé mo kíní yẹn ó rí bákan bákan, aláwọ̀ alam Ọlọ́run ọba rí keep spending, kó ṣe the rightful o, kó ṣe the rightful, kó ṣe ohun tó tọ́ tó yẹ. Prime Boy tiẹ̀ ìyẹn aṣọ ni kò rí.
Ah, Kànáńkórí kànáńkórí lòun tiẹ̀.
kò rányàn. Kò rányàn, kò rányàn, ẹ̀hẹ́n, kò rányàn. So kò jẹ́ bó ṣe jẹ́, mi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mọ́mì wa.
Abẹ́tò lọ.
Yes.
Yes, sir.
Ẹ ṣeun.